Through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn nìkan ní Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport látọjọ́ ajé Monday títí dọjọ́ ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Láàkọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀mọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yá, kókókókó báyìí là ń gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ là ń gbóhùn akèrègbè. Akèrègbè kọ́ lè tóbi ní àmọ́ kò lóhùn agogo lẹ́nu. Kékeré báyìí lọ́tà máa ń kéré, ọmọ ní kò ṣe fi bọ́jú. Kékeré báyìí sì làbẹ́rẹ́ ń kéré, wọ́n ní kò ṣe mímí fàdíyẹ. Ẹ̀gbọ́n níbo ló ń pè mí? Ìkànnì Àlìyámúyé TV and Radio, the voice of the voiceless, number 9 láwà Ṣọlá Nǹkan Street, lẹ́yìn láwẹ̀ lábẹ́ láwẹ̀ lábẹ́ òkúta. Ìbílẹ̀ àti dábẹ́ ẹ̀dùn láti rọ̀ bí òwe. Èyí ní ọjọ́ 23 ìyẹn nínú oṣù kẹsàn-án ọdún 2023. Gbogbo ayọ̀ lẹ́nu àná tèmi ló máa bẹ́ ìyẹn wa gbé níbo jẹ́ pé lọ́wọ́ bá níyẹn tí kì í ṣe èèyàn. Tó bá jẹ́ pé èèyàn ni wọ́n á ti yọ ní bí ẹni yọ jìgá. Àná ti lọ́bàá ìyàwó àtẹ̀nílẹ́gbẹ́ ọ̀la ni kọ́ báyìí lójú wa lọ. Àbẹ́ ọlọ́mọdé náà kó ṣọ́ wa kó wáṣọ àjọjọ lọ́lọ́ tẹnu bá dépò re àápadà rẹ́ mìíràn gbà ọ̀tún rí abẹ́ ọlọ́mọdé ká máa rí gbà nígboro ayé. Tí bá wá ṣe ń gbá sí yín lára, ẹ jẹ́ máa gbá lára yín gẹ́gẹ́ bí ọmọ tọkàntọkàn, ẹ máa kó máa gẹ́gẹ́ bí ọmọ Èkó, ó sì máa bá yín lára mu gẹ́gẹ́ bí ọmọ ìlú Ìbàdàn. Ẹ gòkè kájọ gòkè gẹ́gẹ́ bí ọmọ lókè ní kọlọ́mbà àbùkù fún orílẹ̀-èdè bàbá tìbí Nàìjíríà àti ìpínlẹ̀ Ògùn tiwantiwa. Kọlọ́mbà àbọ̀ fún ìkànnì Àlìyámọ́yé TV and Radio, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Àlìyámọ́yé TV and Radio, kọlọ́mbà àbùkù fún wọn. Èyí bò jẹ́ pọ́lọ́wọ́n bá nìyẹn tí kì í ṣe èèyàn. Tó bá jẹ́ pé èèyàn ni wọ́n ti yọ níbi ẹni yọ jìgá. Gbogbo èèyàn lólùfẹ́ tẹ̀ ń fi wà dénúdénú lẹ́yìn tẹ́ ń wo ìkànnì Àlìyámọ́yé TV and Radio, tẹ̀ sọ pé ìkànnì Àlìyámọ́yé TV radio náà ni òun máa láǹfààní láti máa gbọ́, láti máa wò. Ẹ wò ó, àdúgbò amórírí àmọ́ lóore o. Ẹ̀yin tèmi ní gbòòrò ayé, ẹ ní pásán, ẹ ní gbogbo, ẹ ní báwọn gúnlẹ̀ síbi tí òfo. Ẹ ṣàmì, ẹ gbẹ́tọ̀ àdúrà mi, ẹ fi wá àdúrà bójú láàárọ̀ tó àwọn máa ń débẹ̀. Òun ni mí fi dàmí láàárọ̀ tòní. A máa gbéra wa débẹ̀, a gbéra wa tùràbáyé. Àwọn ni máa ń débẹ̀. Ó yá, lọ́wọ́ búùtù ẹ kó kó sì jẹ́ sí ẹ ká láǹfààní ká gbéra wa débẹ̀. Biscuit fún mi láyọ̀, òun kan dúró lákọ síbẹ̀ láàárọ̀ tòní. Àti máa láǹfààní láti gbéra wa débẹ̀ ní o. Báyọ̀ Federer, òun kan yọrí bí ìjàpá ló fi yọrí láàárọ̀ tòní. Gbogbo Chelsea kò ní bàjẹ́. Biscuit fún mi láyọ̀, àjọ wà náà nílẹ̀ agodo ni. Àánú Olúwapọ̀, àjọ ń ṣe àjọ wa náà ní láàárọ̀ tòní. Àti máa gbọ́ ìròyìn wa, àgbẹ̀yìn débẹ̀, àgbẹ̀yìn tùràbàyè. Ẹ jẹ́ ká kọ́kọ́ ti lẹ́kọ̀ọ́, àmọ́ ká tó máa tẹ̀síwájú, orúkọ báyìí níjà náà mọ̀ tó wọlé mọ́ṣẹ́ lórúkọ tí ní SMD Sports. Ẹ jẹ́ ká gbọ́dọ̀ wá débẹ̀, ká gbọ́dọ̀ wá tùràbàyè inú ìròyìn eré ìdárayá lédè Yorùbá pọ́nbélé tiwantiwa ni ó. Ẹ máa jẹ́ kọ́kọ́ ti lẹ́kọ̀ọ́ kákọ́ láti àdébùgún Nàìjíríà, nítorí kọ́mọ tó bá sọ lẹ́nu ó sọ àpòyàkọ́ nìyẹn. Mo sì fẹ́ sọ lẹ́nu kí wọ́n máa sọ àpòyàkọ́ mo fún amóhùn mi láàárọ̀ tòní láti orílẹ̀ wa ti ní Nàìjíríà. Àmọ́ inú ìdíje handball máa láǹfààní láti máa kọ́ mọ́rẹ́ mi láàárọ̀ tòní. Lánàá mo gbéra wa débẹ̀, mo gbéra wa tùràbáyé wípé olùkọ́ni Agboola, olùkọ́ni tó pé olùkọ́ni ọmọ jẹ̀wẹ́wẹ́wẹ́, ọmọ ọdún 18, under 18, ó sọ̀rọ̀ lánàá. Oníṣẹ́ rí ikọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yẹn, orílẹ̀-èdè Egypt, wọ́n ti mọ kó tó pa orílẹ̀-èdè Egypt. Àmọ́ lẹ́yìn òrẹ́yìn, Nàìjíríà tó orílẹ̀-èdè Egypt kojú ara wọn láyà tàná ní déédéé aago 4 nílùú Monastir lórílẹ̀ Tunisia láyà tàná nínú ìdíje Africa Women Youth Handball Championship lẹ́yìn tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, tó ṣẹlẹ̀ parí láyà tàná nínú Monastir lórílẹ̀ Tunisia. Ó máa ṣẹlẹ̀ gẹ́gẹ́ bá ṣe kọ̀wé ẹ̀. Àmọ́ Tunisia, orílẹ̀-èdè Egypt òjé, wọ́n máa fi àjọ orílẹ̀-èdè bá ti ní Nàìjíríà, wọ́n fi àjọ Nàìjíríà ní àmì ayò 28 32 sí 18, 32 to 18, òun lọ́ fún orílẹ̀-èdè wa ti ní Nàìjíríà láyé àtàná. Ẹ̀wọ̀n Nàìjíríà òde lánàá, ikú padà pa wọ́n ní. Ipò kẹta lórílẹ̀ Nàìjíríà ló máa láǹfààní láti máa jàgùdù lákòókò tá a wà yìí. Nígbò jẹ́ pé ó bá ti dẹ́dẹ́ èní òde ní èní ní Nàìjíríà, àwọn àti orílẹ̀-èdè Angola, orílẹ̀-èdè Angola máa kojú ara wọn. Nígbò jẹ́ pé orílẹ̀-èdè Angola wọ́n kojú orílẹ̀-èdè Guinea, Guinea sì yà fìyà jẹ orílẹ̀-èdè Angola. Nàìjíríà tó orílẹ̀-èdè Angola lẹ́ni òde ní dédé aago 4 ọjọ́ Sátidé lẹ́ni òde ní lọ́ máa kojú ara wọn láti mọ tó máa gba ipò kẹta ìyẹn nínú ìdíje Africa Women Youth Handball Championship nínú Monastir lórílẹ̀ Tunisia. Wáyé àṣekágbá yẹn máa wáyé láàrin orílẹ̀ Egypt àti orílẹ̀ Guinea, wọn láǹfààní láti máa wáyé ìyẹn lẹ́ni òde yìí náà ní dédé aago 6:30. Nàìjíríà wọ́n ti jẹ́ pàtì ìyẹn kó nu ìpele tó kọ́ sí àṣekágbá semi final, top place, ìyẹn ipò kẹta ló máa jẹ́ àgùdù fún láàrin ọ̀hún àti orílẹ̀-èdè Angola. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Láti bẹ̀ pápápá, ó di inú ìdíje Paralympic. Paralympic, mo lẹ́mọ̀ láti máa bọ́ra sí. Nàìjíríà wọ́n ti gba àwọn tíkẹ́ẹ̀tì kan láti máa lọ kópa nínú ìdíje Paralympic lórílẹ̀ Paris, lórílẹ̀ Faransé ní nínú Paris tó máa wáyé lọ́dún tó ń bọ̀. Ṣẹ̀wárí ọmọ orílẹ̀ Nàìjíríà wọ́n gba àwọn àmì ẹ̀yẹ akọ́kọ́ méjèèjì, wọ́n gbà á ṣẹ̀rí inú àmì 14, ìyẹn tíkẹ́ẹ̀tì 14 eléyìí tó wà nílẹ̀ láti gbà láti lọ ṣojú ilẹ̀ adúláwọ̀ ìyẹn nínú ìdíje Paralympic ni ó lórílẹ̀ Paris. Ṣẹ̀wárí ọmọ orílẹ̀ Nàìjíríà wọ́n máa láǹfààní láti máa ka mẹ́sàn-án nínú 14, wọ́n ka mẹ́sàn-án nínú 14. Nígbà orílẹ̀ Egypt àwọn mú márùn-ún dondo, ó jẹ́ 14. Nàìjíríà ló gba ife ẹ̀yẹ o, nítorí pé tíkẹ́ẹ̀tì bíi mẹ́sàn-án la láǹfààní láti máa gbà ìyẹn lánàá. Ṣẹ̀wárí ọmọ orílẹ̀ Nàìjíríà wa kan, Káyọ̀dé Àlàbí àti Ife Ṣúdè, ìyẹn ipò yìí, àwọn ni àwọn alákọ̀ọ́kọ́ tó yẹ pé nílẹ̀ adúláwọ̀, ọkọ àtìyàwó lọ́wọ́ méjèèjì, ìyẹn Káyọ̀dé Àlàbí àti Ife Ṣúdè Àpéoyè, àwọn méjì ọkọ tìyàwó ni wọ́n. Wọ́n sì láwọn àgbà tíkẹ́ẹ̀tì méjì, wọ́n gba tíkẹ́ẹ̀tì. Àwọn ní ọkọ tìyàwó lákọ̀ọ́kọ́ tó máa gba ìdíje, tó máa gba tíkẹ́ẹ̀tì láti lọ ṣe ojú ilẹ̀ adúláwọ̀ ìyẹn inú di Paralympic tó máa wáyé nínú Paris lórílẹ̀‐èdè Faransé ni ó. Ṣẹ̀wárí látàrí bí wọ́n ṣe dáadáa yìí, a lérò pé orílẹ̀ Nàìjíríà wọ́n máa ṣe ọ̀wọ́ tó máa ṣe kíni, tó máa láǹkàkì, tó máa dúró dára fún wọn. Láti bí ẹ̀ pàápàá, gbogbo dapá ojú ní ikọ̀ Bendel Insurance, ikọ̀ Bendel wọ́n ní ṣe eré àtàmọ́tàsí fún ikọ̀ Bendel Insurance, Ìmàdé Ọ̀sẹ̀hò, Ìmàdé Ọ̀sẹ̀hò ọ̀gbìn ní sáà tó lọ, omi góòtù yẹ kí 11 sáwọn nínú líìgì àgbọ̀dé Nàìjíríà, 11 goals ló láwọn àti máa mì sáwọn. Ṣẹ̀wárí wọ́n ní kọ̀kọ́lá tó de UAE, United Arab Emirates, ikọ̀ tó ń pè ní United FC, wọ́n ní wọ́n ti gbà láti gbé Ìmàdé Ọ̀sẹ̀hò, láti gbé wọlé láti ní kọ́kọ́ lọ Bendel Insurance yẹn pẹ̀lú àdéhùn ọlọ́dún 4. Wọ́n ní ṣẹ̀wárí àdéhùn yẹn ó dijọ́ Monday tó tọ́ bọ́ wá dé pẹ̀lú ìgbọ́bọ́ọ̀lù United FC látọ̀dọ̀ United Arab Emirates. Ó túmọ̀ sí pé ó bá ní lópin ọ̀sẹ̀ ìyẹn lọ́la òde ní ọ̀ ẹ máa tẹ̀lé ikọ̀ bá lọ Bendel Insurance, wọ́n máa láǹfààní láti lọ bá ìfẹsẹ̀wọnsẹ̀ CAF Confederation Cup, ìyẹn ìfẹsẹ̀wọnsẹ̀ pé lọ́sẹ̀ tó lọ, àmì ayò òdodo lọ́wọ́ àti ikọ̀ Ethiopia láǹtì wọ́n láǹfààní láti máa gbá. Àbí ikọ̀ RS Berkane, ikọ̀ RS Berkane látọ̀lódé Morocco. Ṣẹ̀wárí bá ti di òpin ọ̀sẹ̀ ní yìí, ìyẹn rí ikọ̀ Bendel Insurance, wọ́n máa gbé kọ̀lẹ́tì wọ́n lọ sólòlé Morocco láti lọ kojú ikọ̀ RS Berkane. Ó túmọ̀ sí pé Ìmádé ọ̀sẹ̀rẹ̀ o, ó ṣe kó jẹ́ pé ìfẹsẹ̀wọnsẹ̀ tó bá kẹ́yìn tó gbà fún ikọ̀ Bendel Insurance yẹn yóò fi lọ darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù United FC lórílẹ̀ United Arab Emirates. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Láti bẹ́ẹ̀ pápápá, ó dín ní ká lọ Sporting Lagos, ikọ̀ Sporting Lagos ìlú Èkó, ètò ẹ̀kọ́ wọ́n ṣe láǹfààní láti máa wá sí líìgì Nàìjíríà ní. Ikọ̀ Sporting Lagos lánàá wọ́n kéde agbọ́ wájú winger níbo àgbáńláyé Chisom Orji. Chisom Orji ní sáà tó lọ, àdéhùn aláyàlọ́ lónìí kọ́kọ́ lọ Sporting Lagos, ó sì láǹfààní, ó ran ikọ̀ Sporting Lagos lọ́wọ́ láti promote wá sínú líìgì àgbọ̀tì Nàìjíríà, tí wọ́n sì jẹ́ pé òun ni wọ́n kéde gẹ́gẹ́ bí fan player of the season, fans player of the season, ìyẹn Chisom Orji. Lánàá ikọ̀ Sporting Lagos wọ́n máa kéde ikọ̀ wọn ti gbé Chisom Orji, àwọn ti gbé padà wá sínú ìgbẹ́ Sporting Lagos pé kó máa tẹ̀síwájú ìyẹn pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Sporting Lagos. Láti bẹ̀ pápápá, ó di ọdẹ ọjọ́ Igalo, ọjọ́ Igalo ṣẹ̀rẹ̀ lánàá nígbà tí ikọ̀ bọ́ọ̀lù tó tójú fún ikọ̀ Alwaida, ikọ̀ Alwaida tó kojú ikọ̀ Albai, ikọ̀ Albaha tí wọ́n kojú wọn láyàtà náà, àbáyọ 4-0 òun ní ikọ̀ Alwaida, ikọ̀ bọ́ọ̀lù ọjọ́ Igalo lọ́fìnà ikọ̀ Albai ìyẹn láyàtà náà. Ọdún Igalo ó mí góò sáwọn, ó lọ́ọ̀bù láti máa mi góò sáwọn. Ó túmọ̀ sí pé góò tó sáwọn lánàá yẹn, òun ni góò ẹlẹ́ẹ̀kẹrin tí ó máa mè sáwọn ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù Alwaida. Nígbà tí ikọ̀ Alwaida tí wọ́n kojú ikọ̀ bọ́ọ̀lù Denmark FC, ikọ̀ Denmark tó na ikọ̀ Denmark ní àmọ́ 4-2. Ọdún Jude Ighalo ó mi góò mẹ́ta sáwọn tó lóyìnbó mọ̀ sí hat-trick, Ọdún Jude Gallo ó mì sáwọn ọlọ́wọ́ sáwà yìí, ó ti bí góò sáwọn fún ikọ̀ Al-Wahida. Ikọ̀ Al-Wahida, wọ́n ti wà ní ipò keje inú league lórí Saudi Arabia, ìyẹn Saudi Pro League, ipò keje lọ́lọ́mù láti máa wà, ipò keje ìyẹn pẹ̀lú àmì 12. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká polówó ọjà nìkan lọ polówó táǹtà náà, àwọn àti látòkè lọ́hùn-ún, àmọ́ já ẹsẹ̀ bẹ́tàbẹ́tà.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ó ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ó yá, ẹ káàbọ̀ padà láti ẹ̀ka polówó ọjà tàṣílẹ̀ polówó tọ́ta nìkan ní Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Láti bẹ̀ pápápá, ó má dókè òkun, orílẹ̀ Saudi Arabia láǹfààní láti máa balẹ̀ sí inú ikọ̀ Al-Nassr lánàá. Ikọ̀ Al-Nassr wọ́n na ikọ̀ Al-Ahli ní àmì ayò 4-3. Oná fún wọn láyà tàná. Cristiano Ronaldo ó mi góò méjì sáwọn, ó ní bọ́mọ̀ sí brace láyà tàná. Talisca náà láǹfààní láti máa mi góò méjì sáwọn ìyẹn fún ikọ̀ Al-Nassr. Ẹ̀wá rí Riyad Mahrez, òun náà mi góò sáwọn ìyẹn fún ikọ̀ Al-Ahli ìyẹn lánàá lẹ́yà tàná. Kódà Edouard Mendy ìyẹn ní fò bí ẹyẹ, kò tiẹ̀ rí góò kankan, kò tiẹ̀ rí save láyà tàná. Wọ́n pé first goal yẹn, àmọ́ kùrukùru wà níwájú Edouard Mendy, kò fi jẹ́ kó ráǹfààní máa mú góò yẹn láyà tàná. Kódà bí kùrukùru góò sí ń bẹ̀, ó ti di ẹrù máa jogi. Ẹ̀wá rí lánàá, ikọ̀ ẹ̀rọ tí N'Golo Kante ń sojú fún ikọ̀ Al-Ittihad. Ikọ̀ Al-Ittihad lánàá wọ́n na ikọ̀ Al-Fateh, ikọ̀ Al-Fateh ìyẹn láyà tàná. Ikọ̀ Al-Ittihad wọ́n na ikọ̀ bọ́ọ̀lù Al-Hilal. Al-Hilal ti Neymar da Silva Junior wọ́n nà wọ́n nígbà tí N'Golo Kante ó sì mí góò sáwọn láyé àjẹta ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù Al-Ittihad. Tẹ̀wárí Neymar da Silva Junior àti Alexander Mitrovic wọ́n náà láǹfààní àti máa ṣe dáadáa ní, àmọ́ àmì ẹ̀yẹ kọ̀ọ̀kan ni wọn àti ikọ̀ bọ́ọ̀lù Denmark, ikọ̀ Denmark FC wọ́n láǹfààní àti máa gbá. Tẹ̀wárí ikọ̀ bọ́ọ̀lù Al-Ettifaq wọ́n pé ohun olùkọ́ni Steven Gerrard àwọn náà ṣe dáadáa nígbà tí wọ́n na ikọ̀ Al-Tai, ikọ̀ Al-Tai ní àmì ayò 4-3, àmì ayò 4-3. Moussa Dembele, agbábọ́ọ̀lù nígbà kan rí fún bọ́ọ̀lù Celtic, àtàmátàsé ni ó mi góò sáwọn. Georginio Wijnaldum òun náà láǹfààní àti máa mi góò méjì sáwọn ìyẹn láyé àtàná nígbà tí ikọ̀ bọ́ọ̀lù Al-Ettifaq tí wọ́n na ikọ̀ bọ́ọ̀lù Al-Tai ìyẹn ní àmì ayò 4-3. Láti bẹ̀ pápápá, Lindelof, Jesse Lingard, Jesse Lingard ó ti darapọ̀ mọ́ orílẹ̀ Saudi Arabia lákòókò táwa yìí. Ikọ̀ Al-Ettifaq tó pé Olùkọ́ni Steven Gerrard ó ti darapọ̀ mọ́ wípé kó máa ṣe ìgbáradì pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Al-Ettifaq fún odidi oṣù kan ní ńlá ní ìgbà yẹn. Ikọ̀ agbábọ́ọ̀lù Al-Ettifaq kó wá òkú ṣe kọ́ wọn gbé wọlé ní àbí kọ́ máa gbé wọlé. Ẹ mọ̀ pé Jesse Lingard, àdéhùn ọlọ́fẹ̀ẹ́ ló wà lákòókò táwa yìí. Fún ẹgbẹ́ ní sáà tó lọ inú ikọ̀ Nottingham Forest ló ti lo àdéhùn tiẹ̀ lákòókò táwa yìí. Èyí tó jẹ́ pé Jesse Lingard ó darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù Al-Ettifaq, ìyẹn ọmọ olùkọ́ni Steven Gerrard. Wọ́n bá wọn olùkọ́ni Steven Gerrard kó gbé ọmọkùnrin wọlé, òun ni ó sọ̀rọ̀ pé ká gbé Jesse Lingard wọlé, àwọn yóò bá wọn ṣe ìgbáradì inú ikọ̀ Al-Ettifaq. Láti bẹ̀ pápápá, inú ikọ̀ Barcelona, ikọ̀ Barcelona, aráwọ̀ tí ikọ̀ Barcelona gbé wọlé, ìyẹn Victor Roque láti ní ikọ̀ Atletico Paranaense. Ṣẹ̀wárí ọmọkùnrin ó ní ìfarapa láyé àjẹta gbọ́dọ̀ ikọ̀ bọ́ọ̀lù Atletico Paranaense. Wọ́n bá ìfẹsẹ̀wọnsẹ̀ wọ́n á ní jẹ́rí ìfarapa yẹn, wọ́n ní ìfarapa yẹn òun kó ọdún kò ti pọ̀ jù, wọ́n ní ìfarapa yẹn ò pọ̀ jù. Wọ́n ní àmọ́ ṣe rí ikọ̀ bọ́ọ̀lù Atletico Paranaense, wọ́n ní ṣe rí Victor Roque yẹn bí 30 ọjọ́ àbí 40 ọjọ́, 40 days or 30 days, òun ni Victor Roque yìí máa lò lé bí oṣù kan, oṣù kan àti ọ̀sẹ̀ 2 wọ́n máa láwọn láti máa lò lé fún ikọ̀ Atletico Paranaense. Ó ti ní ìfarapa. Lánàá, olùkọ́ni Xavi Hernandez ó tọ́ bọ́ wẹ́ àdéhùn tuntun pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Barcelona, àdéhùn oṣù máa tẹnubodò ní 2025. Orílẹ̀ Germany lánàá, wọ́n ké olùkọ́ni Julian Nagelsmann gẹ́gẹ́ bí olùkọ́ni tuntun, ìyẹn fún ikọ̀ àgbọ̀jọ́ orílẹ̀ Germany, lẹ́yìn tí wọ́n gbaṣẹ́ lọ́wọ́ olùkọ́ni Hansi Flick. Ìwádìí olùkọ́ni, àdéhùn oṣù 9 lásán ló gbé lọ́wọ́, àdéhùn oṣù 9 lọ́gbọ́n ní olùkọ́ni nígbà kan rí fún ikọ̀ Bayern Munich, ìyẹn olùkọ́ni Julian Nagelsmann, pé kó máa kó ikọ̀ bọ́ọ̀lù Germany, kó máa kó wọn sòdí ẹ̀kọ́ ikọ̀ orílẹ̀ Germany wọ́n máa gbàlejò ìdíje ife ẹ̀yẹ Euro 2024. Wọ́n ní ẹ wò ó, tí olùkọ́ni Julian Nagelsmann bá ṣe dáadáa, wọ́n máa fẹ́ ìwé àdéhùn wọn fẹ́ lójú sí inú ikọ̀ AS Monaco lórílẹ̀ Faransé lánàá. Fọlárin Balógun, Fọlárin Balógun, ikọ̀ Arsenal, kí ló dé tẹ́ gbé ọmọ gbọ́bọ̀lù ilé ikọ̀ AS Monaco tẹ́ gbélé wọn lọ́wọ́ lánàá? Fọlárin Balógun ṣe dá, ó ṣe bẹ́ẹ̀ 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 tó wíwò mi gbàṣẹ méjì, pẹ̀nátì méjì ní Fọlárin Balógun pàdánù láyà tànà nígbà tí ikọ̀ bọ́ọ̀lù AS Monaco àwọn àti ikọ̀ OGC Nice tí wọ́n kojú ara wọn. Òun ní góòlù gbàṣẹ méjì ṣiṣẹ́ ń tẹ̀lé, ó sì pàdánù góòlù mi gbàṣẹ. Nígbò wá di dédé 10 minutes nígboro ayé o, òun ní Jeremy Boga, Jeremy Boga wà mí kó sẹ́wọ̀n fún ikọ̀ OGC Nice, ojú bá pin, ó wá dí àmì ẹ̀yẹ kan sódò. Ikọ̀ OGC Nice wọ́n fi nàkà lọ AS Monaco. Fọlárin Balógun ó gbé ikọ̀ bọ́ọ̀lù AS Monaco, ó gbé wọn débẹ̀. Kódà wọ́n bí olùkọ́ni fún ikọ̀ AS Monaco, wọ́n bí léèrè, ìyẹn olùkọ́ni Adi Hütter, wọ́n bí léèrè pé Fọlárin Balógun, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ó ní ẹ̀wò, ó kọ̀ wà ọ̀lọ́kìnrin lálẹ́ tòní. Ó ní ẹ̀wò, Fọlárin Balógun ó sì kéré ni ó náà ó sì láǹfààní àti bàbá Fọlárin Balógun sọ̀rọ̀. Ó náà yóò sì máa jẹ́ penalty taker wọn nínú ìrọ́lọ́ AS Monaco. David De Gea, wọ́n ní tí David De Gea bá rí ikọ̀ káwọ̀ tó máa láǹfààní máa ṣòfin ìfẹ́ wọ̀n sí, David De Gea bá gborí wọlé. Wọ́n ní De Gea ó rìtáyà ní bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ni wọ́n ní ó máa láǹfààní láti máa fi ẹ̀yìn tì nínú eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Kódà ikọ̀ lọ Valencia, àwọn ikọ̀ kan wọ́n ti fi ìfẹ́ wọn sí David De Gea, àmọ́ ọ̀rọ̀ ò tí wọ́n láàrin wọn méjèèjì. Wọ́n ní kódà David De Gea láti Saudi Arabia, wọ́n fi ìfẹ́ wọn sí David De Gea. Wọ́n ní wọ́n kó rọ̀gùrọ̀gùn wá fún David De Gea. Wọ́n ní àmọ́ David De Gea, wọ́n ní kò ń ṣe ọ̀rọ̀ owó lélẹ́yìí, ẹni tí ó sọ fún un pé first 11 goalkeeper ló máa jẹ́ ìyẹn fún ikọ̀ wọn, òun ní David De Gea ń wá. Ṣẹwárí èyí ní kọ́ lọ Real Madrid, ikọ̀ Madrid, kí ló dé? Wọ́n ní sẹ́rí Jude Bellingham ó ti ní ìfarapa o. Wọ́n ní lánàá nígbà tí kọ́ lọ Real Madrid tí wọ́n ń ṣe ìgbáradì, òun ní Jude Bellingham ó bá kú lórí pápá. Wọn ló ní inú run mi ni o, inú run mi, inú run mi. Òun Jude Bellingham láǹfààní àti máa pàgọ́ láyà tàbí wọn ló kú lórí pápá ni o. Àwọn bá di òpin ọ̀sẹ̀, ikọ̀ bọ́ọ̀lù Real Madrid àti ikọ̀ Atletico Madrid máa kojú àwọn lọ́la nínú ìdíje Spanish La Liga. Bóyá Jude Bellingham lè láǹfààní àti máa gbá bẹ́ẹ̀ àbí kò ní láǹfààní àti máa gbá bẹ́ẹ̀, máa láǹfààní àti máa gbé sínú mọ́ra. Ó jẹ́ pé nínú ìdíje UEFA Champions League, òun ló gba ikọ̀ bọ́ọ̀lù Madrid lẹ̀ lọ́wọ́ ikọ̀ bọ́ọ̀lù Union Berlin, àmì ẹ̀yẹ kan sódò tó fi nà wọ́n, òun ló mi kó yẹn sáwọn. Ó sì fi ṣe dáa fún ikọ̀ Madrid. Àmọ́ tí ikọ̀ Madrid bá ní nílé lópin ọ̀sẹ̀ yìí, ó lè jẹ́ kí ikọ̀ wá ṣàgbé fún ikọ̀ Madrid o. Láti bẹ̀ lánàá náà, wọ́n díje kó tó wáyé lára tànà, ikọ̀ bọ́ọ̀lù Athletic Bilbao ó na ikọ̀ bọ́ọ̀lù Alaves mọ́lé ní 0-2 ní. Nínú ìdíje Italian Serie A tó wáyé lára tànà, Salernitana àti ikọ̀ Frosinone wọ́n gbá àmì ẹ̀yẹ kọ̀ọ̀kan, nígbà tí ikọ̀ Lecce àti ikọ̀ Genoa, 1-0 ní Lecce ló fi na ikọ̀ Genoa. Nínú ìdíje French Ligue 1, ikọ̀ bọ́ọ̀lù AS Monaco ó jìyà mọ́lé ní 1-0, ó di sí nà 0-1. Nígbà tí German Bundesliga, Stuttgart òun na ikọ̀ bọ́ọ̀lù Darmstadt 3-1 ni. Lẹ́ni òde nínú ìdíje English Premier League, ìmọ̀ láwọn àti máa tẹ̀síwájú yẹn lẹ́ni English Premier League, ikọ̀ bọ́ọ̀lù Man U máa kojú ikọ̀ bọ́ọ̀lù Burnley, wọ́n máa kojú àwọn yẹn lẹ́ni òde ní. Ṣe máa ṣe ká predict ní, ẹ má worry. Crystal Palace àti ikọ̀ bọ́ọ̀lù Fulham dédé aago 3 máa kojú ara wọn. Luton Town àti ikọ̀ Wolverhampton Wanderers aago 3 ní. Man City àti Nottingham Forest aago 3.
Nígbà tí ikọ̀ Brentford àti ikọ̀ Everton, déédéé aago 5:30. Ikọ̀ Burnley àti ikọ̀ Man U, aago 8 alẹ́ ni òun lọ́ fẹsẹ̀ wọn sọ́sẹ̀ wọn sí. Ikọ̀ Girona nínú Spanish La Liga àti ikọ̀ Mallorca, déédéé aago 1 ni. Nígbà tí ikọ̀ Osasuna àti ikọ̀ wọ́ọ̀dọ̀ Sevilla, aago 3 ó kọjá ìṣẹ́jú 15. Nígbà tí ikọ̀ Barcelona àti ikọ̀ Celta Vigo, déédéé aago 5:30 ló máa kojú ara wọn. Almeria àti ikọ̀ Valencia, déédéé aago 8 ni. Nígbà tí ikọ̀ Italian Serie A, AC Milan àti ikọ̀ Verona, aago 2. Sassuolo àti Juventus, aago 5. Lazio àti Monza, déédéé aago 8 kù ìṣẹ́jú 15. French Ligue 1, Nantes àti Lorient, aago 4. Brest àti Olympique Lyon, aago 8. German Bundesliga, Augsburg Mainz, aago 3, aago 2:30. Wọ́n fẹsẹ̀ wọn sẹ igbó tó máa kà ya aago 2:30 ni. Bayern Munich àti Bochum, aago 2:30. Dortmund àti Wolfsburg, aago 2:30. Borussia Mönchengladbach àti RB Leipzig, aago 2:30 ni. Union Berlin àti ikọ̀ Hoffenheim, aago 2:30. Nígbà tí Werder Bremen àti ikọ̀ ẹgbẹ́ FC Köln, déédéé aago 5:30 ló máa kojú ara wọn lọ́la. Ìdíje English Premier League tó máa wáyé lọ́la, ikọ̀ wà lọ Arsenal akojú kọ́ Tottenham Hotspur, déédéé aago 2 ọ̀sán ló máa kojú ara wọn. Tàlẹ́lẹ́jà lọ́nà derby ni. Nígbà tí ikọ̀ Chelsea àti gẹ́gẹ́ Aston Villa, wọ́n máa kojú àwọn, déédéé aago 2 náà lọ́wọ́ máa láǹfààní láti máa kojú àwọn lọ́la nínú ìdíje English Premier League. Nígbà tí ikọ̀ lọ Brighton àti ikọ̀ Bournemouth máa kojú àwọn, aago 2 ní. Liverpool àti West Ham, aago 2. Nígbà tí ikọ̀ Sheffield United àti Newcastle United, déédéé aago 4:30 ló máa kojú àwọn. Spanish La Liga, Real Sociedad àti Getafe, aago 1 ní. Rayo Vallecano àti Villarreal, aago 3 ó kọjá ìṣẹ́jú 15. Real Betis àti ikọ̀ Cadiz, aago 5:30. Las Palmas àti Granada, aago 5:30. Atletico Madrid àti ikọ̀ Real Madrid, déédéé aago 8. Italian Serie A, Empoli àti Inter Milan, aago 11:30 àárọ̀. Atalanta àti Cagliari, déédéé aago 2. Udinese àti Fiorentina, aago 2. Bologna àti Napoli, aago 5. Nígbà tí Torino àti AS Roma, déédéé aago 8 kù ìṣẹ́jú 15 ló máa kojú ara wọn. French Ligue 1, Metz àti Strasbourg, Le Havre àti Clermont, Lens àti Toulouse. Nígbà tí Montpellier àti AS Rennes máa kojú ara wọn. PSG àti ikọ̀ bọ́ọ̀lù Olympique Marseille náà máa kojú ara wọn. Bayer Leverkusen àti Heidenheim ní German Bundesliga àti Frankfurt àti Freiburg máa kojú àwọn ní déédéé aago 4:30. Ojú belebele àfi bí àwọn ọmọ mọ́ nígboro àgbáńlá yìí. Ilẹ̀ Gẹ̀ẹ́sì làlámà máa balẹ̀ sí inú ikọ̀ Man U. Olùkọ́ni Erik ten Hag àwọn bílẹ̀ lánàá lórí ọ̀rọ̀ Jadon Sancho. Wọ́n ní Jadon Sancho ṣe lé ní òde ní ọmọ gbọ́dọ̀ fún ikọ̀ bọ́ọ̀lù Man U. Olùkọ́ni Erik ten Hag tó fi dá wọn lóhùn ni pé ó ní rárá, ó ní kò sọ́wọ́ Jadon Sancho. Ó túmọ̀ sí pé àwọn Jadon Sancho kó ṣe sorry, wọ́n ní kó ṣe ẹni kó ṣe sorry, tí ò bá lè ṣe lẹ́wọ̀n. Jadon Sancho tó wà lè sorry fún olùkọ́ni Erik ten Hag, yóò jókòó sílé ti pọ́n ni. Nínú ikọ̀ Chelsea, olùkọ́ni Mauricio Pochettino ó sọ̀rọ̀ lánàá lórí ọ̀rọ̀ Nicolas Jackson. Ó ní ẹ wò ó, ẹ̀yin olólùfẹ́ ikọ̀ Chelsea, ó ní ẹ lọ fi ọkàn balẹ̀ ni o. Ó ní Nicolas Jackson, ó ní yóò súná dáadáa fún ikọ̀ Chelsea. Ó ní ẹ wò ó, ó ní láàkó sáwà òun bá Nicolas Jackson, òun sì bá sọ̀rọ̀ pé ó ti ní káàdì àyìnrín mẹ́rin, ìyẹn yellow card mẹ́rin ó ti ní. Ọgbà yẹn kan sí, ó miss ìfẹsẹ̀wọnsẹ̀ bíi méjì o, ìyẹn fún ikọ̀ Chelsea. Ó lè wọ́n sọ fún pé gbogbo àwọn yellow card tó gbà yẹn, káàdì àyìnrín tó gbà, látàrí pé ó ń complain fún referee ni adarí láàrin gbogbo. Ó kì í ṣe balógun wa, ó kì í ṣe balógun. Gbábọ́ọ̀lù tiẹ̀, tó bá ní àkùdé kan lórí pápá, balógun ni kò lọ sọ fún. Lánàá, ó ní wá ó ní ẹ lọ Vinicius Junior náà nínú ikọ̀ Real Madrid, nígbà tí wọ́n rà wọlé ní kò ṣe dáadáa. Ó ní ẹ wò ó, Nicolas Jackson ṣe dáadáa fún ikọ̀ Chelsea. Ó tún wá sọ̀rọ̀, ó ní ṣe rí Enzo Fernandez, ó ní kò ṣe balógun ní ikọ̀ Chelsea nítorí pé kò tí ì gbóyìnbó. Ó ní kò gbóyìnbó, kò lè sọ òyìnbó. Òun náà ti ní káàdì àyẹ̀rẹ́ mẹ́rin, yellow card mẹ́rin nínú ikọ̀ Chelsea, látàrí pé òun náà ń complain fún àwọn adarí ayò. Ó ní ẹ wò, Enzo Fernandez, ó ní kò tí ì ready láti di balógun fún ikọ̀ Chelsea látàrí pé kò gbóyìnbó. Ó ní gbogbo ọ̀tí bá fẹ́ sọ, tí Reece James bá ti wà nílé, ẹ sọ fún Reece James balógun yín. Tí ò bá sílé, ẹ sọ fún Ben Chilwell. Ben Chilwell ò bá sílé, ẹ sọ fún Conor Gallagher. Ó ní kódà balọ̀ ẹ tí ò ṣe balógun lórí pápá, ìyẹn Thiago Silva, ó lóun náà lè sọ̀rọ̀, ó lókọ̀ níbi tó lè sọ̀rọ̀ mọ́ ni. Ó ní Enzo Fernandez, ó ní kò ṣe balógun, kò sì lè sọ̀rọ̀. Ó ní tó bá fẹ́ sọ̀rọ̀, sọ fún Conor Gallagher, ó wà lórí pápá, yóò bá yín sọ fún àwọn adarí ayò nítorí pé ẹ̀yin ò tí ì gbóyìnbó. Ó ní Enzo Fernandez lé ní òde ní máa rí, ó ní ṣe kí máa ní Moisés Caicedo lọ́la náà inú ikọ̀ Chelsea. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ẹ wò ó, ikọ̀ Man U náà, wọn agbábọ́ọ̀lù kan ní ikọ̀ Man U, wọ́n ní ominú nǹkan wọn wípé olùkọ́ni Erik ten Hag, wọ́n ní máa ń fi ìkan kẹ́kọ̀ọ́ nínú ikọ̀ bọ́ọ̀lù Man U. Nínú ikọ̀ Arsenal lánàá, Martin Odegaard ó tó bá wà dé òtútù pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Arsenal. Àdéhùn ọlọ́dún 5 ni àdéhùn yẹn máa tẹnubodò ní ọdún 2028 ní àdéhùn yẹn máa tẹnubodò nínú ikọ̀ bọ́ọ̀lù Arsenal. Ó sọ pé inú òun dùn dáadáa òun tó bá wà dé òtútù pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Arsenal. Ẹ̀yin Arsenal, ẹ̀ máa kú oríire o. Ẹ̀wọ̀n táwọn afi àdàgbẹ́ ètò láàárọ̀ tòní lélẹ̀ ní orí ètò yìí tó wà ìgbà sáwọn oníkan ní Aliyamoye TV and Radio, the Voice the Voiceless. Òun ni wọ́n ṣe òpin ní ọ̀sẹ̀ yìí lágbára Ọlọ́run. Ọlọ́run ṣọ́ wa ju ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ. Ká tó ní láǹfààní ká tó pàdé ara wa.
Èyí tí wà lórí Facebook tẹ̀ ní láǹfààní láti máa wà lórí Facebook ti díjà ó ń kí wa. Ibrahim Onígbìdé Ọláyàmóye ó ní up Chelsea. Ọdún Adébáyọ̀ náà ní up Blues, àwọn Chelsea nìyẹn. Onígbìdé Ọláyàmóye ó ní well done SMD, ó ní you are doing well, ẹ̀yin náà ń do well o. Díjà òun nìkan lobìnrin tó wà láàrin wọn, up Gunners nígboro àgbáńlá yìí. Scofield Fabregas náà ní up Gunners, ó ní well done SMD. Gunners méjì, Chelsea náà méjì náà láàrin lórí òkú. Ẹ ṣeun gbọ̀ngàn tẹ́ǹtẹ́ gbogbo alẹ́ kan ní Àlìyámóye TV àwọn ẹgbẹ́ ọ̀pá ìlọ́jọ́ Monday lágbára Ọlọ́run bá. Orúkọ mi yí padà, Ṣọwọ́lé mọ̀ṣẹ́ lórúkọ tèmi, SMD Sports. Káyọ̀ láyọ̀, kápàdé láyọ̀, káwájú lónìí lẹ́yìn ara wa. Ó dàbọ̀.